Casing.
ALF Yorùbá TV.
Àtúnjámọ̀ kíra wa pé a tún kú bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtì láǹfààní láti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Mo ń padà bọ̀ láti ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa bí nǹkan ṣe rí nínú fọ́nrán tá a fi wọlé yìí. Ṣáájú àkókò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ìpínlẹ̀ Kogi ní ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìròyìn ti ìta àkókò yìí. Àwọn agbègbè kọ̀ọ̀kan náà ti ṣe bẹ́ẹ̀ ń di ahoro lọ báyìí o níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbá látàrí ìkọlù àwọn agbébọn tó ń fojoojúmọ́ wáyé lágbègbè náà. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí náà ti tú àwọn ajínigbé ká nínú igbó tán wà láti máa fi ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Borno. Ọ̀pọ̀ ohun ìjà olóró àtowó tabua náà gbà kalẹ̀ lákàtà àwọn ènìyàn náà. Mẹ́ta nínú àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram ló ti ṣe bẹ́ẹ̀ ní ọwọ́ ti tẹ̀ báyìí pẹ̀lú àwọn oríṣiríṣi epo bẹntiró tó ń kó fáwọn òṣìṣẹ́ onísùmọ̀mí ọ̀hún. Ó yá, ní ìpínlẹ̀ Kwara, ojoojúmọ́ làwọn agbébọn fi ń ṣọṣẹ́ ò, wọ́n tún ṣekú pa àgbẹ̀ olóko kan, àbúrò àgbẹ̀ náà sì ń bẹ lẹ́sẹ̀ káyé tó ń tẹ̀sẹ̀ kan ọ̀run báyìí nínú ìkọlù tuntun èyí tán ṣe. Kí n tó kúrò ní ìpínlẹ̀ Kwara ọ̀hún, ogun ṣẹ́ láwọn apá ibì kan ò ní ìpínlẹ̀ náà. Níṣẹ́ ni àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ṣekú pa ògbólógbòó ọ̀daràn èyí tó ń kó ìbọn fáwọn agbésùmọ̀mí ìpínlẹ̀ ọ̀hún ní àná òde yìí. Ọkọ̀ agbépo kan ló ṣe bẹ́ẹ̀ gbiná jẹ ní ìpínlẹ̀ Enugu lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ fẹ̀gbẹ́ lulẹ̀. Àkúbójú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtì láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ gbálégbòde tẹ̀sẹ̀ kúkú wọ̀nà tó jìn láti múròyìn wá lájẹ́ òbalẹ̀ nígbà ṣe pé ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wo lóṣù yín kó lè rẹ̀ wá náà lágbára lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè lórúkọ oníròyìn yín tún jẹ́ o. Ẹja mọ́ wa o ẹ̀kúnrẹ́rẹ́ níròyìn náà bá a ṣe mẹ́nu bà kókó rẹ̀ báyìí. Mo ní ká bẹ̀rẹ̀ lápá ibi ìbàyí ní ìpínlẹ̀ Kogi. Àwọn agbébọn náà tó ṣe àwọn agbègbè kọ̀ọ̀kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ di ahoro báyìí ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà látàrí ìkọlù àwọn agbébọn tó fojoojúmọ́ wáyé lágbègbè náà. Gẹ́gẹ́ bí fídíò táwọn ṣe àfihàn rẹ̀ fún wa báyìí, ẹlẹ́ga méjì ní fọ́nrán ọ̀hún ní ìjọba ìbílẹ̀ tí sẹ́nítọ̀ tó pe orúkọ rẹ̀ ní Sunday Stephen Karimi tó ti ṣe bẹ́ẹ̀ jáde, ètò sojú fún Kogi West Senatorial District. Ibẹ̀ ni nǹkan ò ti fararọ báyìí látàrí ìkọlùkọgbà àwọn agbébọn àtàwọn agbésùmọ̀mí tó ń fojoojúmọ́ ṣọṣẹ́ láwọn agbègbè yìí. Níṣe ni àwọn olùgbé agbègbè náà ti kó gangara wọn lẹ̀ tó ń kálukú sì ti fòókè tán ti ń rajà látàrí pọ́nsà sálà fún ẹ̀mí wọn lórí bí ìkọlùkọgbà àwọn agbébọn bó ṣe ń fojoojúmọ́ bó ṣe fi ń gbópọn sí i. Wọ́n fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ ọ̀hún Usman Ododo wípé níṣe ló fọwọ́ hẹ̀rẹ̀hẹ̀rẹ̀ mú ètò ààbò àwọn olùgbé agbègbè ọ̀hún látàrí bí àwọn oníṣẹ́ láabi bọ́n ṣe ń ṣekú pa àwọn agbófinró àtàwọn ẹ̀ṣọ́ aláàbò. Wọn ni kí wọ́n ní àwọn táwọn jẹ́ ọmọ ìlú lásán táwọn ò ní bá dáàbò bo ara wọn ṣe kojú mọ́ sí wàá ríbi gbogbo ara báyìí òun lóògùn rẹ̀ làwọn ènìyàn náà fi ọ̀rọ̀ náà ṣe náà bá pa kìtìmọ́lẹ̀ tó ń kúlùkù wọn tó ń kó gángara wọn, wọ́n sì ń sàsálà fún ẹ̀mí wọn. Nínú fídíò táwọn ṣe àfihàn rẹ̀ yìí, olóńṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà lórí bí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún bó ṣe ti lé tẹrú tọmọ nínú ilé báyìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé fídíò náà wọlé láìpẹ́.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀ síwájú lọ báyìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí náà ti tú àwọn ajínigbé ká nínú igbó tán farasin kò sí ní ìpínlẹ̀ Borno. Ọ̀pọ̀ ohun ìjà olóró àti owó tabua náà gbà lọ́wọ́ àwọn ènìyàn náà. Agbègbè tó pè ní Magumeri ni wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn agbésùmọ̀mí ajínigbé méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ìtàn dárúkọ Isa Adamu, ẹni 20 ọdún, àti Lawali Adamu, ẹni ọdún 55, lórí ẹ̀sùn ìjínigbé èyí tán fi kan àwọn ènìyàn náà ní inú igbó tí wọ́n fi ara sìnkú sí ọ̀hún. Wọ́n fẹ̀sùn kan àwọn ènìyàn méjèèjì lẹ́yìn tí àṣírí wọn tú tán. Wọ́n sọ dímọ̀ wípé wọ́n jí arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Málámù Kòló Buhari, wọ́n jí gbé nínú oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí, nínú èyí tí wọ́n sì gbowó tabua gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ táwọn olóyìnbó ń pè ní ránsọ́ọ̀mù, èyí tí wọ́n gba mílíọ̀nù 5 náírà lọ́wọ́ arákùnrin ọ̀hún. Kàkà tí wọ́n fi tú arákùnrin náà sílẹ̀, níṣẹ́ náà tó ń béèrè fún mílíọ̀nù 10 náírà míì ṣáájú kí wọ́n tó lè tú sílẹ̀, èyí tó mú kí àwọn mọ̀lẹ́bí arákùnrin náà fi gbé ta táwọn ọmọ ogun lẹ̀ yìí tán sì tọpinpin wọn pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù bí ọlọ́dẹ ìbílẹ̀ àti fìjìláńtẹ tán fi wọnú igbó lọ, náà sì fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn méjèèjì. Níṣẹ́ náà bá ìbọn AK-47 lákàtà wọn pẹ̀lú ọkọ̀ Toyota kan. Bákan náà ní owó tabua èyí tí òǹkà rẹ̀ jẹ́ 228,600 ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ bá ní àkàtà àwọn ènìyàn náà. Gbogbo wọn àtohun ìjólóró pẹ̀lú owó tán bá lákàtà wọn náà ti wà ní gbàgà àtìmọ́lé kọ́ ọmọ ogun ilẹ̀ yìí, tán sì náà ti ń ṣe ìrànlọ́wọ́ fáwọn o lórí ẹ̀sùn ìjínigbé àti ìgbésùmọ̀mí tó ń ṣe ìwádìí rẹ̀ lọ́wọ́ látọ̀dọ̀ wọn. Mẹ́ta nínú àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram lọ́wọ́ ti tẹ̀ báyìí pẹ̀lú àwọn oríṣiríṣi ohun èlò tó lọ rèé rà fáwọn oníṣẹ́ láabi akẹgbẹ́ rẹ̀. Àwọn ìránṣẹ́ ikọ̀ Boko Haram tán jẹ́ agbésùmọ̀mí tán da ilẹ̀ àríwá orílẹ̀-èdè Nàìjíríà láàmú látọjọ́ tó ti pẹ́ ní ọwọ́ ti bá mẹ́ta lára àwọn ìránṣẹ́ wọn báyìí lágbègbè tán pè ní Kọ̀ǹdúgà ní àsìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ yí ọkọ̀ tí ń lọ àti tí ń kọjá tán yẹ̀ wò. Ó ní wọ́n ṣe ní àlẹ́ pé ní òpópónà Màídúgùrí sí Kọ̀ǹdúgà yìí tí ń ṣe ìpínlẹ̀ Borno, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ arákùnrin kan tán porúkọ rẹ̀ ní Tìjání Ali, ẹni ọdún 49, ètí Isiaka Asanu, ẹni ọdún 25, pẹ̀lú Ali Idrisi, ẹni ọdún 19, tọ́jọ́ wà nínú ọkọ̀ ọ̀hún. Nígbà tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dá wọn dúró, wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Èsì ọ̀rọ̀ àwọn ènìyàn náà olómù ìfura dání tí wọ́n fi tọpinpin wọn pé ibo lẹ́ ń kó epo bẹntiró tó pọ̀ yanturu yìí, ètò kó sínú àpamọ́wọ́ tó ń pè ní Ghana must go, tí wọ́n ṣe bẹ́ẹ̀ rọ́ sínú rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé wọ́n rọ́ sínú àwọn ike kéékèèké. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò dójú àmì náà, jẹ́wọ́ wípé ìránṣẹ́ ikọ̀ Boko Haram làwọn o, àwọn sì lọ́ọ́ rí epo bẹntiró náà fún wọn kán lè rí i dà sínú ọ̀kadà wọn láti gbé jáde tó bá fẹ́ lọ ṣe ìkọlù sí àwọn ènìyàn. Nígbà tí ọwọ́ pálábá tàwọn eléyìí tó ṣẹ́gi, níṣẹ́ lọ́wọ́ tó padà bárakùnrin kan náà tó pe orúkọ tẹ̀ ní Thomas James, ẹni ọdún 54, èyí tí wọ́n ní ikọ̀ ọmọ ogun Operation Hadin Kai wọ́n fi páńpẹ́ òfin gbé òun náà ní òpópónà Maiduguri sí Gamboru Ngala tí ń ṣe ìpínlẹ̀ Borno. Gbogbo wọn báyìí àti tí wọ́n bá lákàtà wọn náà ti wà ní gbàgà àtìmọ́lé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Èyí sì jẹ́ ìròyìn ìṣẹ́gun èyí tí ọmọ ogun ilẹ̀ yìí fi léde síta. Ó yá, ní ìpínlẹ̀ Kwara, ojoojúmọ́ ni àwọn agbébọn náà fi ń ṣọṣẹ́ o. Wọ́n tún ṣekú pa àgbẹ̀ olóko kan, àbúrò àgbẹ̀ náà sì ń bẹ lẹ́sẹ̀ káyé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run báyìí. Agbègbè tó pè ní Lema ní ìjọba ìbílẹ̀ Edu tí ń ṣe ìpínlẹ̀ Kwara ó ní ìṣẹ̀lẹ̀ lábí tó ti wáyé. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ pé agbègbè Láfíàjì Emirate tí ń ṣe Kwara North ó ní kò tí sí ìfàyàbalẹ̀ fáwọn ènìyàn náà, pẹ̀lú bá ṣe máa mú ìròyìn rẹ̀ wá ní gbogbo ìgbà àti gbogbo àsìkò, látàrí ìkọlùkọgba àwọn oníṣẹ́ láabi agbébọn tó ń ṣe ìkọlù sáwọn ènìyàn. Èyí tó tún wá ṣẹlẹ̀ tó sì gbomijé lójú àwọn olùgbé agbègbè náà ó ní tí àgbẹ̀ olóko tó ní ṣiṣẹ́ nínú oko rẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́ pẹ̀lú àbúrò rẹ̀, ètò sì ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn ènìyàn náà. Wọ́n pa àgbẹ̀ náà ní ìpakúpa tó sùn sínú àgbàrá ẹ̀jẹ̀. Àbúrò rẹ̀ náà ló fi tagídí tagbára jàjàbọ́ tó sì sá àsálà kúrò lọ́wọ́ àwọn ènìyàn náà tó ń bẹ ní ẹsẹ̀ kan ayé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run báyìí. Lásìkò tá a fi ń kórè yín jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Kwara lórí ọ̀rọ̀ ọ̀hún àbí àwọn tí ọ̀rọ̀ kàn. Àmọ́ o, ẹ rántí pé níkọ̀ ànàkọ ní ìkànnì ALF Yorùbá TV láti máa mú ìròyìn wá nípa ìkọlùkọgbà àwọn agbésùmọ̀mí ìpínlẹ̀ Kwara, ètò ti mú kí ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n fi ilé wọn sílẹ̀.
Láwọn ìjọba ìbílẹ̀ bíi Ìfẹ́lódùn, ìjọba ìbílẹ̀ bíi Edu àti ìjọba ìbílẹ̀ Pàtìgì tí gbogbo wọn ti ṣe bẹ́ẹ̀ fòókè rajà láti sá àsálà fún ẹ̀mí wọn látàrí ìkọlùkọgba àwọn agbésùmọ̀mí tó ń ṣẹlẹ̀ lágbègbè náà. Ǹjẹ́ kí n tó kúrò ní ìpínlẹ̀ Kwara, ẹ̀ tó jáfè yìí sí ìròyìn ṣẹ́gun kan lélẹ́yìí lápá bíi pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ògbólógbòó ọ̀daràn èyí tó ń kó ìbọn fáwọn agbébọn ní ìpínlẹ̀ Kwara. Ikọ̀ ọmọ ogun 22 Armored Brigade òní wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi tí wọ́n ń domi àlàáfíà ìpínlẹ̀ Kwara láàmú ní òpópónà Sàárẹ̀ sí Gbùngbù tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ẹ̀dú ní ìpínlẹ̀ Kwara. Lọ́wọ́ ti bá arákùnrin ọ̀hún. Operation Park Strike 5 òní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe kọlù sí arákùnrin náà, èyí tí wọ́n sọ dímọ̀ wípé ó kó ohun ìjà olóró sí inú ọkọ̀, èyí tí wọ́n sì gbìyànjú àti dá dúró. Tán ṣe ní àlàyé wípé láti agbègbè tán pè ní Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna ló ti ń kó ohun ìjà olóró náà tó ti ń kó bọ̀, ṣùgbọ́n kàkà tí yóò fi dúró nígbà táṣìírí rẹ̀ tú, níṣẹ́ náà ni ó gbìyànjú láti bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀, ó fẹ́ júbà ìhòòrò, ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ṣínà ìbọn bò ó tán sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa ó sùn gbalaja sínú àgbàrá ẹ̀jẹ̀. Lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán ṣe ìkọlù sí i, wọ́n wá tú inú ẹrù rẹ̀ tó ń bẹ nínú ọkọ̀ náà, èyí tí wọ́n bá oríṣiríṣi ìbọn AK-47 nínú àpò èédú tán kó pamọ́ sí, èyí tí wọ́n ní ìgbàgbọ́ wà ó fẹ́ lọ rèé kó fún àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán da ìpínlẹ̀ Kwara náà tán ti ń dà láàmú láti ọjọ́ tí ó ti pẹ́. Ìṣe ní iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ní ẹ̀ka ti 22 Armored Brigade tìpínlẹ̀ Kwara wọn láwọn ò ní sùn láti má jẹ́ kí àwọn oníṣẹ́ láabi ọ̀hún kan rọ́wọ́ mú ní ìpínlẹ̀ Kwara mọ́. Wọ́n sì fi ọkàn àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún láyà balẹ̀ pé ẹ fọkàn ara yín balẹ̀ o, ìṣẹ́gun ti dé báyìí pẹ̀lú báwọn ṣe ṣe bẹ́ẹ̀ pàkítímọ́lẹ̀ láti máa ṣekú pa àwọn agbésùmọ̀mí tán domi àlàáfíà ìpínlẹ̀ náà síbáṣìbò. Ẹ já máa fi eléyìí ká máa fi ṣe adé orí rẹ̀ fún ti àsìkò yìí. Ọkọ̀ agbépo kan ló ṣe bẹ́ẹ̀ gbiná jẹ ní ìpínlẹ̀ Enugu lẹ́yìn tí ó fẹ̀gbẹ́ lélẹ̀ lópòpónà ọ̀hún. Òpópónà tó pè ní Ugwu Onye Ama ní ìjọba ìbílẹ̀ gúúsù Enugu ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lálẹ́ ọjọ́ 27 inú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, lálẹ́ ọjọ́ 26 inú miago inú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ wípé níṣe ni ọkọ̀ agbépo náà sọ ìjánu rẹ̀ nù tó sì dẹ̀gbẹ́ lulẹ̀, ètò mú kó gbiná jẹ. Níṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ awakọ̀ àti ọlọ́kadà nípa ọ̀nà náà tì ṣáájú kí àwọn àjọ panápaná ní ìpínlẹ̀ Enugu kan tó dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Gbogbo akitiyan wọn láti tètè rí iná náà pa ó ní ó ṣe bẹ́ẹ̀ sèso rere látàrí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ tètè dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Níṣe ni a kò ní ìròyìn lọ́wọ́ bóyá ẹ̀mí ẹnikẹ́ni ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, bẹ́ẹ̀ láì tí ì rí nǹkan kan gbọ́ nípa awakọ̀ epo bẹntiró tó gbiná jẹ ọ̀hún. Ọlọ́wọ́ dán wa yóò bá wa fi fídíò rẹ̀ wọlé tá a mọ̀ fi ṣe bẹ́ẹ̀ ṣe ìdágbére fún ti àkókò yìí.
The fire is seriously saying no to control. It's saying no to control. All efforts put together by the men of State Fire Service, Enugu State Fire Service, and that of Federal Fire Service. Three appliances are here, and all of them are proving abortive. Is insisting, although the gallantry of the firemen is showing results as they have restricted the fire at a point that it cannot escalate. It's only burning the main body that started the fire, but not escalating to any other point. That is the much we can do, as it is a serious fire that has to do with a fallen tanker, full loaded tanker. As you can see, very disastrous, very mean, very mean. But God on our side, we must conquer.
Ẹjẹ́ àmọ́ kí ó níyàn wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ ẹṣẹ́ yìí tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú sẹ́yìn àgbàlẹ̀ lọ tẹ́ bọ̀tẹ́ ní kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ ògè gbogbo mọ́dẹ̀mọ́gẹ̀ kí fìlà mọ́ kọjá ìpín ìpéjú oníyẹ ọmọlúàbí o. Ẹjẹ́ àmọ́ sẹ́nu wa ní dédé ìsíbí fún ti àsìkò yìí. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tuntun mo wá sójú mọ́ màwòrán yín fún tàkókò yìí títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tájọ wà yìí. Aburú kéré ó tóbi kò ní ṣe wà o, àkú pọ̀pọ̀ sí òpin ọ̀sẹ̀.
ALF Yorùbá TV.